Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Eléyìí ni ọ̀rọ̀ nípa èyí tí àwọn àfáà fi ṣe wá lójú kòkòrò lórí ìmọ̀ sàṣàlátù fún sí Ọlọ́run ní gbogbo ìgbà. Òun ni tíra tí wọ́n ń pè ní Idha ma shi'ta. Bisimilahi Rahman rahim. Idha ma shi'ta. Idha ma shi'ta fi da'aini tas'ad. Kathir bi salati ala Muhammad. Wa in sallayta fabgil ajra fiha. وشفع بالصلاة على محمد. وإن شئت القبول لا يقينا فتختم بالصلاة على محمد. فلا صوم يصح ولا صلاة لمن ترك الصلاة على محمد. وفعلك كله عقباه خير إذا صليت في على محمد. وقم في الليل وادع الله وارغب لربك بالصلاة على محمد. وقل يا ربي لا تقطع رجائي وقل لي بالصلاة على محمد. فعجل بالمتاب على عبيد توسل بالصلاة على محمد. فكن لي عند خاتمتي فإني سألتك بالصلاة على محمد. فأجل بالمتاب على عبيد توسل بالصلاة على محمد. يخاف ذنوبه لكن ويرجو أمانا بالصلاة على محمد. فقل لي عند خاتمتي فإني سألتك بالصلاة على محمد. فما تتضاعف الحسنات إلا بتكرير الصلاة على محمد. وإن أرسلت قوما ليس فيهم منيب بالصلاة على محمد فجنبوا عنهم واتلوا سواهم وذكر بالصلاة على محمد. وما الخيرات والبركات إلا جميعا بالصلاة على محمد. وإن كانت ذنوبك ليس توشى تكفر بالصلاة على محمد. وخف مولاك في سر وجهر وصل على شفيع لنا محمد. وإن جاء الممات ترى أمورا تسرك بالصلاة على محمد. وعند القبر تصفر بالأمان وترحم بالصلاة على محمد. ولا تخشى من الملكين روبا إذا سألاك كل ما محمد. رسول الله أكن، رسول الله أكن تبعنا وآمنا وصدقنا محمد. وفي ضيق الضريح لك اتساء وتلحم بالصلاة على محمد. وفي يوم الحساب إذا بعثنا نؤمن بالصلاة على محمد. وتأتي الحول تشرب منه كاسا وتجوى بالصلاة على محمد.
وتدخل جنة لا موت فيها بما قدمت من ذكرى محمد. فهذا كله من فضل ربي أدانا لصلاة على محمد. وتنعم بالنعيم وحور عين بدار جارنا فيها محمد. وتنظر وجه ربك ذي الجلال بفسك للصلاة على محمد. وتعمده وتشكره كثيرا على فضل الصلاة على محمد. رسول شفيع لمذنبين غدا محمد. سلام طيب أرج بهيج على المختار سيدنا محمد. Lórí èyí, àlùfáà wa tó ṣe tírà yìí, ó ṣe é fún káyè mà pé ọ̀ràn yẹn ni ká máa tọrọ àsàlátù fún ànábì gbogbo ìgbà, gẹ́gẹ́ bí Ọlọ́run náà ti ṣe sọ pé òun Ọlọ́run àti àwọn màláíkà àwọn ò gbàgbé ànábì, àwọn ò sì ní gbàgbé láti máa tọrọ ọ̀kẹ́, láti máa ṣèkẹ́ ṣègẹ̀ fún un. Lórí eléyìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùmìnì, ẹ̀yin náà má dákẹ́ o, ẹ máa tọrọ ọ̀kẹ́ fún sí Ọlọ́run. Àfa yìí wá fi ṣe wá lójú kòkòrò pé ìdá máa ṣètà tí wọ́n máa ń fẹ́ tàṣáàdì kó ṣe yíye fi dàrẹ́yìnì láyé àtọ̀run, fákàtìrì bí sàlátì àlà Muhammad, jẹ́ kí àsàlátù yọ pọ̀ fún sí Ọlọ́run. Wọ́n yóò sàlẹ́yìntà tó a bá kírun fábùgẹ̀lá àjọyọ̀ fi hà máa wá ládàá èyí tó pé nínú òun náà, wọ́n ṣàfihàn sì máa wá kànẹ́bì ọgbọ̀n rẹ̀ lẹ̀ ní pé máa wá ìpè ṣíṣe bó ṣe rá ìgbára rẹ̀ lẹ̀ bí sàlátì àlà Muhammad, láti máa tọrọ àsàlátù fún sí Ọlọ́run. Wọ́n yóò ṣe ìtàn kàbúlà tó a máa ń fẹ́ gbígbà làá fún kíni iṣẹ́ rẹ̀ náà bí òun rẹ̀ tó ń kí yàkínná kí gbígbà náà dájú pọ̀ lọ́n gbà pátákátẹ́m máa parí ìrun tó ń bá ń kí bí sàlátì àlà Muhammad láti máa tọrọ kẹfún sí Ọlọ́run. Wọlé sọ̀n tá a fi sọ yẹn ni pé ààwẹ̀ kan lálàáfíà wala sàlát ìrun náà sì tí ì lálàáfíà liman taraka sàlátà àlà Muhammad, fẹ́ni tó gbójúlé àwẹ̀ àti irun tó wá fi àsàlátù lẹ̀ kí ọ̀tọ̀ fún ànábì. Wa fi'luka kulluhu, gbogbo iṣẹ́ rẹ̀ pátápátá ọ̀kùnbá ọ̀khairu àti bàtà rẹ̀ rere ní ọjà sí idha sallaita fi ala Muhammad, bàtà ń bá rántí ànábì pẹ̀lú àsàlátù nínú iṣẹ́ náà. Wa qum fil layli, wò sàkó dìde lóru, wọ́n ọ̀láha bẹ́lọ́hún ṣàdúrà wàrgáp sójú kòkòrò nílò àgbékalẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ bí nǹkan náà ti wọlé wúwo Ọlọ́run ó ṣe é bí sàlátì ala Muhammad torí ìkẹtọ̀ ntọ́rọ fún ànábì. Wà kúlù máa sọ pé ya Rabbi wọ Ọlọ́run látàkìtà raja'i má já àfọkànsí mi jó rí bẹ́ẹ̀. Wà kúlù ní bí sàlátì ala Muhammad, má jẹ́ tiẹ̀ wọ Ọlọ́run jẹ́ tèmi náà ọ̀la ìkẹtì ntọ́rọ fún ànábì Muhammad. Fa adé bil matabi tó máa ń sọ fọlọ́n pé wọ Ọlọ́run kájú gba tútú bá ala Ubaydin lórí ẹrú kékeré tó wà sálà tó fi sàtẹ̀gùn bí sàlátì ala Muhammad ìtọ̀rọ̀ kẹfà nàbì. Akáàbù dùnú báwò ẹrú náà ń páyà ẹ̀ṣẹ̀ rẹ̀ tó pọ̀ lẹ́ẹ̀kín ṣùgbọ́n wọ́n yàrá ju ó tún bọ̀ kàṣí àmàna pé ìfàyàbalẹ̀ ó tóun bí sàlátì ala Muhammad lórí ìgbà tó ń ti tọrọ kẹfà nàbì. Wàkúnlì ń sọ pé wọn náà jẹ́ tèmi inda khatimati nígbà tí àtibọ̀tán mi bá dé tẹ̀ ń bá ń parí ọ̀rọ̀ mi níbi iṣẹ́ ayé. Fa inni torí pé mi sàltuka bí sàlátì ala Muhammad, mò ń bì ọ́ nípa ìtọrọ kẹfà iṣẹ́ Ọlọ́run. Fama tatada'afu al-hasanati illa ما تتضاعف الحسنات إلا بتكرير صلاة على محمد. Adìpẹ̀lẹ̀ ládàá, adìpẹ̀lẹ̀ oríire dáadáa ò lè ṣẹlẹ̀ fún yàn illa bitakiri salati ala Muhammad, àfikẹ́yìn ọmọ apààrà àti tọrọ kẹfà nẹ́bí bó bá ṣe kó tún ṣe kó tún ṣe kọ́mọ̀jọ́ sùn. Wọ́n ní àmúṣẹ́dá káwọn lẹ́yìn fi ìhìn tọ́ bára wọn èèyàn tó jẹ́ pé ní àárí ẹni tí ó pòun jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ láti máa sàṣàlátù fún iṣẹ́ Ọlọ́run wọn, wọ́n jẹ́ níbo ánìhùn jìnnà sí wọn, wàtílẹ́kùsì wọn hùn wọ́rù wọn máa bá bẹ wọ́dàkì bí sàlátì ara Muhammad bàbá dé ọ̀dọ̀ àwọn míì wọ́n gbàgbé láti mọ pé ẹjẹ́ sàṣàlátù fún iṣẹ́ Ọlọ́run. Wọ́n máa khayrat wa barakatu illa jami'an bí sàlátì ala Muhammad. Wọ́n máa khayratu kò sí kìnnìkan tí ń jẹ́ rere, wal barakatu kò sí tí ń jẹ́ àlùbáríkà jami'an pátápátá illa bí salati ala Muhammad, àfikọ́jẹ́ pàǹtọ̀rọ̀ kẹfún sí Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀. Wọ́n fún mọ̀ wùlá kan fi sọ́fù ìwọ̀jáàrí jẹ́wọ́ Ọlọ́run ọba rẹ̀ ọ̀bọ̀ nípamọ́ ọ̀kọ́kọ́ Sì máa tọrọ kẹ́ fẹ́ntì ó sì pẹ̀ wá tí ń jẹ́ Muhammad. Nǹkan rẹ̀ zùnú bukala ìsàtúnṣà bẹ́sẹ̀ rẹ̀ bá pọ̀ tí ò ṣe é kà á hà dànù lọ́la pọ̀ ntọ́rọ̀ kẹfà nàbì. Wọ́n ń jẹ́ alimamá tó tara ọmọ rẹ̀ àbí kúbẹ́ dé ọ̀rọ̀ wọn ìmà yóò dùn ẹnu lọ́la pọ̀ ntọ́rọ̀ kẹfà nàbì. Wọ́n ń dara kábùl tasfar bil amani bàbá dé sàárè ó jèrè pẹ̀lú àwọn tó ń fẹ́ a ó sì kí ọ aláṣàlá tó ń ṣe fún sí Ọlọ́run. Wọ́n látọ̀ àṣà kò sí pé àwọn àgbàjì ẹ̀jẹ̀ mílẹ̀ màlákàyìn ní nípa màláìka méjèèjì tí ń jẹ́ Munkar àti Nakir rọ́ọ̀bán fún ti payà ìbáṣà aláka tí a bá bí ẹ pé ní báwo lè wo kúlẹ̀ ọmọ Muhammad sọ fún wa pé ní ọmọ nǹkan kan dé àwọn ọmọ sí Ọlọ́run. Rasulullahi ittabana àtẹ̀lé Rasulullahi oṣù Ọlọ́run náà akálòótọ́ wa amanna àsìgbà Rasulullahi gbọ́ wa saddaqana àsì tẹ́tí gbọ́rọ̀ rẹ̀ àsìgbà lóòótọ́ Muhammad. Wà fi díkì ńlárí ìlàkà àti sọ̀hún. Bàbá di pé bàbá débi sàárè tí ń fún ni ìgbà yóò ṣẹlẹ̀ fún wọn wọ́n tó ní àmú bí salati ala Muhammad. Á sì ní wọn ní gbọ́dọ̀ tó wù tẹ́ la ọlá tó ń ṣe Ọlọ́run náà ọlá sàlá tó ń ṣe fún ṣe Ọlọ́run. Wà fi yọ́mìn ìzáàbí ìzáàbí ìzìnà tó bá di jọ́sùrù tábà bí wọn dé mú àmmánu á fi aláyàbalẹ̀ bí salati ala Muhammad torí ìkẹta àwọn tọrọ fún ànábì. Wọ́tá àtìlá àwòlà tẹ́sọ́bù mi ní òwúkàfà ọ wá síbi àbàtà yẹn níjọ́ tó ń gbẹ́ ó mu kọ́ọ̀bù kan mẹ́ wọ́n tó wá bí salati ala Muhammad ájẹ oyóògbé òní bí ọmọ ọlá salatu tó fún ànábì. Wọ́n tàbí kúlù jannata ńlá mọ́tàbíyá ọ wà janna kò sí kún bẹ̀ mọ́ ìmọ̀ kàdáfẹ́ mi sì kìlá Muhammad torí tó ti síwájú níbi àti máa sàdáàtù fún sí Ọlọ́run. Fàáza kúlù ní fàlì rabbi wọn náà máa wá sọ fọlọ́ láti janna pé gbogbo nǹkan wọ̀nyí ní Ọlọ́run mi ni àdáná bí salati ala Muhammad tọ́fà nàmà mi kékeré tọrọ àsàlátì fún ànábì. Wọ́n tó ní àwọn bí nàyí wọn wùrí ní. Àwọn nígbà tó láti janna a sì jogún obìnrin ju gẹ́gẹ́ fún ọtọ́ dájú táyé lọ. Bìdà àdìjárùn náà fi à Muhammad níbi ilé tó sẹpẹ́ ní tí àwọn abáwa gbẹ́ńbẹ̀ ń ṣe Ọlọ́run náà ni. Wọ́n ti ń sọ̀rọ̀ ẹni ara bí kàzẹ́rẹ́ jalali ọmọ wo sáàtì Ọlọ́run ọba àrí ọba ńláńlá bí ibùsùn kàlísàláàdì ala Muhammad torí sísọ tó ń sọ́ra fúkìní tó ń sọ àsàlátù máa fún sí Ọlọ́run. Wọ́n tá a mọ́tò ọmọ yín lọ́hùn wọ́n ti ṣukúrú ọmọ dúpẹ́ fún kàṣí lọ́pọ̀ aláfàlì sàlátì ala Muhammad torí ọlá àtàsàlátì rasuluna abtahi yu anabi ìran abtahi ni asimi ọmọ asimi ni safiyu ni muslimina òní ọgbà gbogbo ẹlẹ́sẹ̀ ẹlẹ́ dàda ńlọ́la Muhammad salamu tayyibu arju mayiju ìtọ́dára nínú kẹ́ àtọ́là kọ́ máa bọ́ ń sí Ọlọ́run tayyibu tó dùn arju tó lòún bayiju tó rẹwà alẹ́ mọ̀kútàrí kọ́bẹ̀ ní aṣàlẹ́sà sayyidina tí ń jọ̀gá wa síwájú wa ẹni tọ́lọ́ ń fi wá sábẹ́ rẹ̀ láyé àtọ̀run Muhammad tí ń jó sí Ọlọ́run. Àfáàná tọrọ báyìí lórí àtijẹ́rìí gbé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Tó èmi Ọlọ́run ń wọ́n dáwọ́ kẹfà nẹ́bì àmàlàkà àwọn náà ṣáájú rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́jọ́ tó ń ṣe Ọlọ́run náà ẹ má dákẹ́ o, ẹ tọrọ kẹfà nẹ́bì, ẹ tọrọ àlàáfíà ọ̀la fún ìkẹ́ àtọ́là àtìgẹ̀ àtìrọ̀rùn àtàlàáfíà kọ́ máa bó ń ṣe Ọlọ́run náà ìyọ́nù rẹ̀ kó sì máa bọ́ gbọ́n tó bá sì wàhálà Islam lẹ́yìn rẹ̀ kó máa fi kàwá náà ọlá kọ́ánà ṣìmì ọlá Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Bisimilahi rahman rahim. Bisimilahi Rahman rahim. Albarzanji pẹ̀lú ìtumọ̀ rẹ̀ díẹ̀. Èyí ni ẹ̀hìn tí wọ́n fi yin ànábì, ẹ̀yìn tó yin tí a ń pè ní albarzanji pẹ̀lú àwọn ìtumọ̀ rẹ̀ níwọ̀nba.
Bisimilahi Rahman rahim. Ilahi arawihi ilahi arawihi ruhahu wa dari'ahu bihadifin sashijin min salatin wa ridwanin. Qad sa'a bayna al-alamin jududuhu ومد إلى أدنان من ما بين أخدام. وقد سعى بين العالمين جدوده وعد إلى أدنان ما بين أخدام. وأدنان حقا للذبيح انتسابه لدى معشر الأنساب من غير بهتان. أما إله الأرش من شعر آدم إلى سلب عبد الله من رجس الشيطان. إلى أن بدا من خير بيت ومعشر وخير قرون لخلق من نوع إنسان. إلى يروخ روحه وبريئه بألف سسيج من صلاة ورضوان. وما زال نور المصطفى متناكلا، وما زال نور المصطفى متناكلا من الطيب الأتكال طائر أيدان إلى صلب عبد الله ثم لأمه وقد أشبه والله من أهل إيمان. وقد سآن من فيل السفاه أصوله إلى أن بدا كالعباد يهدي لرحمن. وكان نبيا وشبيه يندل على باب دار الخلد مع ولدان. وآتى له ذات العلوم واسمها، وآتى له ذات العلوم واسمها لآدم قد أتى فلله من شاب. وما زال نور المصطفى متنكلا من الطيب الأتكال طاهر أردان إلى صلب عبد الله ثم لأمه فقد أصبح والله من أهل إيمان. وجاء لياسا في الحديث شوائد وما لا إليه الجم من آل إيفان. فسلم فإن الله جل جلاله كبير على الإحياء في كل أحيان. Àfọwọ́n ní Barzanji ó yẹ ní Mahama ó fi hàn wá nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ pé ká lè mọ ìpìlẹ̀ ọlá tọ́lọ́ ń ṣe bó ń sí Ọlọ́run. Ànábì ìmọ̀lẹ̀ la kọ́ ṣe nítorí pé gbogbo ntọ́lọ́ ń dá yáyá wọ́n síwájú ní rírí ká tó dá ànábì, ṣùgbọ́n ànábì ní nǹkan bẹ, ànábì ní nǹkan bẹ. Nuru nabiyyi, nuru nabiyyi Muhammadin muqaddam falima thumma al-arshi thumma al-qalam. Nuru nabiyyi Muhammadin muqaddam falima thumma al-arshi thumma al-qalam. Ìmọ̀lẹ̀ ànábì la kọ́ dá ní gbogbo nta kọ́ dá láyé. Adámẹ́lẹ̀ ànábì tán, gbà náà la ṣẹ̀ṣẹ̀ wá dá kíni adómi. Ìpàtà wa adómi tán, lẹ́yìn náà la dá alẹ́ àràṣí tí ilẹ̀ méjèèjì dúró lé lérí. Ìgbà náà wọ́n ń kọ́ la wá dá kíni sùn mọ́lẹ́kàlámù. Àwa dá kálàmí kálámù Ọlọ́run èyí tó fi kọ́ nǹkan tí gbogbo ẹ̀dá ọ̀jẹ́ bẹ́ẹ̀ ó ti jẹ́ ẹgbàájì ọdún ní nǹkan bí ẹgbàájì ọdún kò tí ì dá gbogbo ayé. Àwọn àṣìṣe dáhùn. Ànábì tí ń jẹ́ mọ́lẹ̀ ìkọ́nà gan fún ara rẹ̀ tó bù lára ìmọ́lẹ̀ ọ̀dọ́ rẹ̀, ìmọ́lẹ̀ ọlá rẹ̀ Bù ní dèdè kúkú kan tó wá sọ fún pé máa jẹ́ ẹ̀dá, ẹ̀dá náà tó jẹ́ irú báyìí ni ó máa jẹ́. Báwo lẹ̀dá náà máa jẹ́ Muhammad tí ó máa jọ rẹ̀ mi. Ìrìkà alájà ńlá ìrìkà alájà ńlá alákàbàtì nínú kóní bí kòdìrátìnà habiba Muhammadu. Ìrìkà alájà alákàbàtì nínú kóní bí kòdìrátìnà habiba Muhammadu. Ìrìkà alájà ìgbàtọ́lọ́ náà wọ́n sọ pé ń sọ lè kàmílẹ̀ tí nínú rí dèdè ìkúùkù kan tó burú mọ́lẹ̀ rẹ̀, ń sọ fún ìkúùkù náà pé ìkú ní ibi kò ríra tí náà lè habiba Muhammada máa jẹ́ àyànfẹ́ wa tí ó máa jẹ́ Muhammad. Ànábì lọ́lọ́run kọ́dá wá gbé pamọ́, ìgbà náà ni wọ́n dá gbogbo nǹkan kó tó wá yọ lẹ́yìn. Ọlọ́run wá síbẹ̀ nǹkan tafa wọn pé wọn akala nuru mustapha mutan akilan minan tayyibi àti kálẹ̀ táyìrì àìdáni. Ìmọ̀lẹ̀ ànábì kọ̀yọ̀kọ̀bọ̀ yìí ń sí bọ̀ lọ́dọ̀ àwọn bàbá sàǹsàn, àwọn ìyá sàǹsàn ń sí bọ̀ látọ̀dọ̀ Adam, ó kò lọ́dọ̀ ọmọ rẹ̀, ó kò lọ́dọ̀ rẹ̀, ó bọ́ sọ́dọ̀ ọmọ rẹ̀ Síìtù, látọ̀dọ̀ Síìtù ń wọ́n ń bọ̀ wá, ń bọ̀ wá, ń bọ̀ wá, ó fi wá ka ànábì Ibrahima. Látọ̀dọ̀ Ibrahima ọwọ́ wá sọ́dọ̀ Ismaila. Wọ́n máa fàlànà ilẹ̀ Mustapha mutana kìlá mímọ̀ tọ̀yìnbí àti kọ́ọ̀lì táyìrì àǹdàní. Ìwọ mùsùlùmí, ọkùnrin ní àbóbìnrin ní tó ń sin lọ́hùn dára tó gbẹ́sẹ̀ lé jíṣẹ́ ẹ̀ta nẹ́bì ní abá tiẹ̀ bí ọ́ nípò ń sí Ọlọ́run kí ló fẹ́ wí. Kò tiẹ̀ yẹ kọ́ ọmọ ní ìgbó ànẹ́bì kan lọ́dọ̀. Báwo la nẹ́bì ṣe lògbésí ayé rẹ̀? Báwo lè tó bọ́lá ṣe dáa? Báwo ló ṣe lọ ayé náà? Báwo ló ṣe lè wàhálà nípa Ìsìláàmù? Báwo ló ṣe parí ayé rẹ̀ sí? Báwo láti ẹ̀sọ̀rọ̀ ànẹ́bì náà? Kò yẹ kọ́ mọ̀mọ́ ń pẹ́. Wọ́n máa ń sálà nù rẹ̀ mọ́tàlá àmọ́tẹ́ni akẹ́lẹ́. Ìmọ̀lẹ̀ yìí ń sí bọ̀ ọwọ́ àfikà Ìsmáìlà. Nàntàn yìí bí láti ká ìtọ́ àìrí àrídàmí. Láti bí látọ̀dọ̀ ẹni tó mọ́ tó sì ṣọ́ra níbi ìwọ Ọlọ́run ìtọ́ àìrí àrídàmí. Ó fi wá kẹ́ńtọ́ mọ́lápẹ́ wù. Mọ́lẹ̀ náà ń bọ̀ ọwọ́ dọ́dọ̀ ọ̀tá ni ìlà sólùbí Abdullahi thumma li ummihi waqad ashbaha wallahi min ahli imani. Mọ́lẹ̀ náà wá dọ́dọ̀ sólùbí Abdullahi ìbáròkó bàbá tó bí gata ń pè ní Abdullahi ọmọ Abdulmutalibi ní Maka. Ìmọ̀lẹ̀ náà wá sáwọ́ ìbàdí rẹ̀. Lẹ́yìn náà tó wá tàrà kò ní bàdí bàbá rẹ̀. Lẹ́yìn ọwọ́ wá síbi igbá yàyà rẹ̀, ọwọ́ sọ́dọ̀ ya rẹ̀. Ìmọ̀lẹ̀ náà wá síbẹ̀, ọwọ́ sára ya rẹ̀. Wọ́n wá bí ìmọ̀lẹ̀ náà wá di pé wọ́n wá pàdé ara wọn, oyún dé, wọ́n bí. Ọ̀kadì àṣìbáhà wọn là ẹ̀mí àlì ìmọ̀ ni. Lóòótọ́ anábì kò ní wọn jíṣẹ́ fún kápẹ́ ní wọn jíṣẹ́, anábì jíṣẹ́ ń sojú wọn. Ṣùgbọ́n nínú àwọn amúmìnì tó gbà fún ṣọlọ́run làwọn náà wà. Kí ni díẹ̀? Bàtà nàbì dé, Ọlọ́run fún níyọ̀dá, Ọlọ́run jí wọn àwọn méjèèjì, Ọlọ́run sálámù sí sàárè wọn, ó sì jí wọn. Ó wá bí wọn pé èmi tí ń jẹ́ báyìí tá tiẹ̀ ní mírì ǹjẹ́ ẹ gbà fún mi? Wọn làwọn gbà fún sí Ọlọ́run ní Ọlọ́run ṣe àwọn wà ní múmìnì. Lẹ́yìn náà nǹkan fàyínà lè máa ma aṣẹ̀rí yàrá bitun fàyínà lè máa ma aṣẹ̀rí yàrá bitun najatahuma nasan bimuka mikuri amin. Afa akata ń pè ìmáàmù àwọn aṣíárì àmúfìbìtú najatahuma ń lọ fọ́ sọ̀yà ló sì ní ọ̀sọ̀ nípa nílẹ̀ najatahuma. Pàwọn méjèèjì ìyá ànẹ́bì ni àti bàbá rẹ̀ wọ́n ti lànà. Nọ́ṣàn nítorí kíni ọ̀rọ̀ kan ìròyìn tó wá bí mọ̀kámi Kùránì látara ìdájọ́ Kùránì àfa náà ròyìn wọn. Alábìnrin wọn lọ yìí rẹ̀ wọ́n gbàtà bí. Àmọ́ awu ilá wàlẹ̀ aṣíní sáré àdàmì ilá asúlì bí abdullahi min rígìsì ṣaitani. Ilá wàlẹ̀ arṣì ọlọ́wọ́n ọba tó ní àlẹ́ ara sí. Àmọ́ awu àmọ́ awu Sọ ànẹ́bì ní sáà Ádámì láti pàtó tó wà lẹ́yìn Ádámà yáà bí Abdullahi ẹ̀ wá bí ìbárò bàbá rẹ̀ mímí yìí ṣe ṣàìtàn níbi ìṣekúṣe bàtìbàtì tí àṣetán ní kó báyìí Ọlọ́run òjò wọlé kò jẹ́ orí kó bá nẹ́bì. Ànábì wọn ń bá a bọ̀ títí kó o tiẹ̀ tó bí ń gbọ́ wà lóyún ń kọ́ báwo ni ìṣẹ̀lẹ̀ kí ni tá a rí ní bẹ̀ díẹ̀. Wọ́n mú sẹ́wọ̀n hamdul Hashimi Muhammadin àtọ́ umahu fi tọ́lìkì àríbá oníṣíwámi. Ọmọ tọ́jú náà pẹ́ tó tóbi. Àwọn obìnrin mẹ́rin lọ́wọ́ á bá ìyá nàbì, wọ́n wá gbẹ̀bí fún un. Àwọn méjì jẹ́ tayé, méjì jẹ́ tàlìjẹ́nà lọ́run. Àwọn méjì tayé, ìkan Mariam, ẹlẹ́ẹ̀kejì òun ni Asiya obìnrin Farao. Wọ́n wá gbẹ̀bí fún ìyá nàbì. Bákan náà màláíkà wọ́n bẹ̀rẹ̀ sí ṣètò wọn lọ kí ká ìyá nàbì. Ó fi bí ànábì, wọ́n wá bí kí lọ gbọ́ nìnira tọ́bi a máa gbọ́. Àà làfọ̀n tí àwọn akọ lórí pé takulu aminatun takulu aminatun fi yawmi mawlidihi wala ma massani shay'un min al-maradi. Takulu aminatun fi yawmi mawlidihi wala ma massani shay'un min al-maradi. Ìyá Ànábì ń sọ fi yawmi mawlidihi lọ́jọ́ tó bí wàláyì wọ́n ní ìbàkúrọ́ lókun yóò sì tọ́jú mi mo fọlọ́wọn ọba búra máa ma sàn ní iṣẹ́ òmìnira lára bí bá tí ma lóhùn nira pé yé ọ̀tá mi ń ronú dùn mí ń gbọ́ kò ṣẹlẹ̀ fún mi kò faraba mi kò fọwọ́ kàn mí kò mì mí wò nígbà tí mo bí ń ṣe Ọlọ́run. Tó yẹ lẹ́yìn torí àfisà pẹ́lú ànábì gbogbo aboyún tó lóyún níjẹ́ tí wọ́n bí ànábì gbogbo ọmọ tí wọ́n bí ọkùnrin ni gbogbo ọmọ tí wọ́n bí láyé ń jẹ́ náà ọkùnrin Ọlọ́run ṣe Ọlọ́run òjò sóbì kan bẹ̀. Àfisàpẹ́lẹ́ kí wọ́n jẹ́jẹ́ máa fa ànábì àfisàpẹ́lẹ́ fún iṣẹ́ Ọlọ́run náà ni. Àbá ìwà bẹ̀rẹ̀ sí sọ torí bẹ́ẹ̀ ń kọ́ fasallimu fa inna Allaha jalla jalaluhu qadirun ala al-ihya'i fi kulli ahyan. Sallim gbàdáadáa inna Allah fa inna Allaha tó tọ́lọ́run jalla jalaluhu ọ̀rọ̀ rẹ̀ tayọ bẹ́ẹ̀ tí ń pè é nì. Qadirun ala al-ihya'i ọlágbára láti lè sọ ní tó kú dára yìí fi kulli ahyan nígbà kí ìgbà tó lè ṣe. Ọlọ́run náà òun ní ṣe tí ò ṣe tiẹ̀ asọ́dẹni tí ń ṣe tiẹ̀ àwọn ọ̀tẹ̀ asọ́dọ̀ rẹ̀ àwọn olùsì asọ́dọ̀lówó àwọn àgàn asọ́dọ̀lọ́mọ àwọn abàrùn asọ́dọ̀lálàáfíà àwọn ẹni tí ò rí ṣe asọ́dẹni orí ṣe àwọn ẹni tí ń bá ànábì yìí ṣọ̀tá asọ́dọ̀ rẹ̀ bí àwọn kan tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún. Ọlọ́run náà tó wá ṣe ọ̀rọ̀ ànábì báyìí ó fi hàn wá pé ní pọ́nbálọ̀ ń jẹ́ múmi ní òtítọ́ ó kírun ni ọgbà àwẹ̀ ni olówó Ọyọ sàká òun ṣe sàárà ọlọ́sí mákà ni wọ́n ló kù díẹ̀ láì jẹ́ pé o fìfẹ́ ànábì hàn. Kí ni inú òfin ànábì náà ni ká máa bá tó ń sọ̀rọ̀ ànábì yìí nílé rẹ lóòótọ́ bó bá jẹ́ pé òun fẹ́ràn ànábì Muhammad kí fi ànábì ó lè lápa lára èmi àti rẹ ọlá ànábì náà ayé wa ọ̀run wa ọlọ́njẹ́ ọ̀rọ̀rùn jẹ́ ká ànábì náà kó bá wa délé ọlá kó bá wa délé ọlá kájọ gbé pọ̀ lálìjẹ́ náà ọlá fàtíà. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.